You dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist.
Àwọn kan sọ̀rọ̀ pé Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé àwọn ọmọ wọn jáde, wípé wọ́n ń sọ̀rọ̀ láti lè fi defend ọ̀gá wọn àti lórí ọ̀rọ̀ Sunday. Èmi fẹ́ sọ fún yín pé àwọn kan wọ́n sọ pé káàrẹ ní sùúrù, káàrẹ bá wọn èèyàn wọn sọ̀rọ̀, ààrẹ ló ń ṣe bá ló ń ṣàwọn ṣe rí. Ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ yìí, ọ̀dàlẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ yín tí ó jẹ́ pé time ilẹ̀ ṣẹ̀ ń pe ààrẹ, tẹ̀ ń sọ fún ààrẹ pé kán bá àwọn ọmọ wọn sọ̀rọ̀. Mọ́tẹ̀ fẹ́ kó yé yín pé gbogbo àwọn ọmọ tó jáde yẹn kò ń ṣe mímọ̀ sí ààrẹ o. Ààrẹ ò mọ̀ pa ẹ̀, because ọ̀rọ̀ yẹn ti ń wáyé tipẹ́tipẹ́ nígbà tí àwọn amúgbó tó wà ní Germany tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ààrẹ, tó ń sọ oríṣi tó fẹ́ ààrẹ ń ta yín níbo lẹ wà. Eléyìí tó pera ẹ̀ ní bàbá Èkìtì, bàbá ọ̀ràn, bàbá ẹni tó jẹ́ pé ìgbà tó wọ Yorùbá Nation, pásítọ̀ ló pera ẹ̀, ó lu jìbìtì Yorùbá Nation ló fi ra mọ́tò. Lẹ́yìn tó ra mọ́tò yẹn tó ń ṣe Yorùbá Nation, kò wá àgbọ̀n kankan lọ́wọ́ ìgbà tí ó ṣe Yorùbá Nation mọ́. Ìgbà tí yẹn ń pariwo tó ń fi Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi wọ́n ta yín, ẹ̀yin tí ẹ̀ ń sọ fún ààrẹ ń sìn wípé kọ́ caution àwọn ọmọ wọn, níbo lẹ wà nígbà yẹn? Ó ń dùn mọ́ yín nígbà yẹn, nígbà tí wọ́n yẹ̀yẹ́ story yẹn. Ẹni tí wọ́n bá ń bú bàbá ẹ̀, tí ó bá sọ wípé ikú òun ò tí yá, onítọ̀hún mọ nǹkan tó ń ṣe ni. Ẹ̀yin ọmọ, orúkọ tí èèyàn ń lò, ẹ mọ wàhálà tí ààrẹ ṣe, ẹ mọ wàhálà tí ààrẹ ṣe tó di wípé wọ́n build orúkọ yẹn, orúkọ tí wọ́n jìṣẹ́ jìyà fún, tí wọ́n build láti bí over 35 years tí ààrẹ ti build name wọn, tó ti ní orúkọ. Èèyàn kọ́kọ́ máa jókòó ní comfort zone ẹ̀, á kàn tẹ kámẹ́rà sí etí, á dẹ̀ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìkan tó pèrè gbàgede, gbàgede òpònú, gbàgede ikùn, gbàgede BP, tó pèrè ní gbàgede ìmọ̀, á jókòó sí ọ̀dọ̀ ẹ̀ níbẹ̀ yẹn, wọ́n máa ṣe fídíò, á máa sọ̀rọ̀ sí ààrẹ, á máa bú ààrẹ, á máa sọ oríṣiríṣi. Ẹ̀yin ò rí gbogbo yẹn, ẹ̀sùn kankan sí nígbà yẹn. Eléyìí àdókù DSS tó tí wọ́n gbé lọ sí Canada, tó wà ní Canada, tó bá fẹ́ ṣe program títí ẹ̀, gbogbo ọ̀rọ̀ títí ẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín wípé nìkan dẹ́gbẹ́lẹ̀ àbẹ́nìkan dá security outfit sílẹ̀, kò mú ààrẹ rárá, kò ṣe nǹkan kan lọ́wọ́ ààrẹ, kò sí nǹkan tó kan ààrẹ pẹ̀lú gbogbo yẹn. Ẹ mọ iye ẹgbẹ́ tó jáde kúrò nínú OPC Gani Adams? Ẹ mọ iye ẹgbẹ́ OPC structures ta ní ni? Àìmọye àwọn èèyàn tí wọ́n yọ, tí wọ́n kúrò nínú ẹgbẹ́ OPC Gani Adams, tí wọ́n kúrò, tí wọ́n lọ form ẹgbẹ́ títí wọn. Ọjọ́ wo lẹ gbọ́ ìjà wa rí? Ayé lè gbọ́ ìjà wa tó lé pé kálukú tí ọ ní ogún ọmọdé kò lè ṣeré fógún ọdún. Tí wọ́n bá wà pẹ̀lú ibà tó bá jọ ń ṣe, tó dẹ̀ dísáì lọ́kàn rẹ̀ pé òun ò ṣe mọ́, àbó ṣe àṣemáṣe, ààrẹ bá wí, gbogbo ẹgbẹ́ bá wí, wọ́n sọ fún pé kan tó ṣe yóò dá, tó dẹ̀ dísáì pé òun fẹ́ dá dúró láyà rẹ̀, tó bá ti dá dúró láyà rẹ̀, tí ò ta sí ààrẹ, tí ò sọ nǹkan kan nípa rẹ̀ láì dá. Even àwọn tó ń sọ̀rọ̀ gan nípa ààrẹ pẹ̀lú ìtara, wọ́n ń sọ̀rọ̀ sí ààrẹ, ṣe ẹ̀rí káàrẹ dá wọn lónìí? Ààrẹ ò dá wọn lóhùn, wọn ò sọ nǹkan kan bọ́ tí wọ́ ó jáde, ó ní oṣù kọ́kọ́ sọ, ó ní ó fẹ́ ṣe Yorùbá Nation, ó tún kúrò Yorùbá Nation, ó ló ṣe politics, wá dájọ́ ní APC. Kò sẹ́ni tó sọ anything nípa ìlà. Tó bá ti wá ní olófẹ́ wọgbó, olófẹ́ wọgbó lọ dólé etí títì, olóhùn wọgbó, òun dẹ̀ ń sọ̀rọ̀ fáwọn èèyàn títí ẹ. Tó bá ń wọgbó ẹ lọ, má ta sí àwọn ààrẹ, má ta sí ààrẹ rárá. Tó bá ní wọgbó ẹ lọ, wọgbó ẹ lọ, kó o dé dòdò irọ́ ẹ fáwọn tó fẹ́ jẹ. Tó bá ti lè jẹ, no problem, ìyẹn ò ṣe problem títí wa. But tó bá ti ṣe nǹkan tó ṣe tán, wàá wá máa sọ fún àwọn ọmọ bloggers ẹ wípé kí wọ́n máa sọ̀rọ̀ pé iṣẹ́ tó yẹ kí ààrẹ ṣe ni wọ́n ṣe. Wàá máa sọ fún àwọn èèyàn, wọ́n máa fi ààrẹ máa ta yín. Tẹ́ bá ń ṣe nǹkan tẹ́ ń ṣe, tẹ́ ń parọ́ yín fáwọn tẹ́ ń parọ́ fún, tẹ́ ẹ̀ dárúkọ ààrẹ sí, tẹ́ ẹ̀ ta sí ààrẹ, àwọn ọmọ ààrẹ ò ní sọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́, tó jẹ́ pé àwọn ọmọ ààrẹ ti ń bínú wípé kí ló dé tí wọ́n aláwọ̀ àwọn riffraff láti máa sọ̀rọ̀ sí ààrẹ bẹ́yẹn. Àwọn tí ò tó ẹni tó ń nulẹ̀ nínú ilé ààrẹ, wọ́n máa jáde síta, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí ààrẹ, wọ́n máa fi ààrẹ ta yín. So ààrẹ dẹ̀ máa sọ fún wọn pé kí wọ́n fi wọ́n lẹ̀, olórí làwọn, pé kí wọ́n fi àwọn make owó ni. Tí wọ́n bá fà wọn make owó, tàná fẹ́ fi make owó? Ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Wọ́n ti ń sọ tipẹ́tipẹ́ kó tó di pé àwọn ọmọ ẹgbẹ́ yẹn wọ́n wá revolt, wọ́n wá wò pé àwọn olè tí ń pọ̀ jù, insult lélẹ́yìí. Kálukú wá bẹ̀rẹ̀ sí jáde, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ààrẹ fún ọlọ́run wọn kọ́kànlẹ̀ dé rí kíní ẹ̀ lórí platform ni. Pàtó rẹ̀ lórí platform, wọ́n dẹ̀ ààrẹ tó fẹ́ máa caution wọn, tó máa ń pè pé akíló táwọn ọmọ ẹ̀ ṣe báyìí. Àwa tá jẹ́ leader ẹgbẹ́ la jìlá sọ fún ààrẹ wípé ló ààrẹ ó di tó time ẹ tí ó ní ìtùwà tipẹ́tipẹ́ tẹ́tí sọ fún wa pé ká máa ní sùúrù, ká máa ní sùúrù, ẹ jẹ́ káwọn ọmọ yìí sọ̀rọ̀, because ibi tó ń bọ̀rọ̀ lọ yìí, nǹkan tó ń jẹ nìyẹn, because they came to us, wọ́n dẹ̀ wá ṣàlàyé fáwọn our leaders tí a jẹ́ ọmọ lábẹ́ ààrẹ. Wọ́n wá bá wa sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ húnú wọn hàn.
Wípé ìwé tó fi ń borúkọ ọ̀gá jẹ́ látọjọ́ yìí, ó ti pọ̀ jù. Àwọn táwọn bá dẹ̀ lọ bá ọ̀gá, ààrẹ máa sọ fáwọn pé káwọn ní sùúrù, káwọn ní sùúrù, oye táwọn jẹ orí Ààrẹ Kakanfò ilẹ̀ Yorùbá ni. So tí wọ́n bá bọ́ ṣe ń bú àwọn, àwọn ò lè máa ta sí wọn. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán sọ nǹkan tí wọ́n sọ. Àwọn ọmọ ẹ̀dẹ̀ rí wípé wọ́n ti fẹ́ ba orúkọ ẹ̀ jẹ́. Orúkọ ààrẹ dẹ̀ rí, òun ni ọ̀pọ̀lọpọ̀ wa ń jẹ. Orúkọ ààrẹ òun ni ọ̀pọ̀lọpọ̀ wa la fi di nǹkan tí a dà lénìí. Wọ́n dẹ̀ rí pé ìwé tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ lójoojúmọ́, tí wọ́n fi ń ta sí ààrẹ, tó ń ba orúkọ ààrẹ jẹ́, wọ́n fẹ́ ba orúkọ yẹn jẹ́, wọ́n fẹ́ ba ìkòkò ọbẹ̀ wọn jẹ́. Ìyẹn làwọn ọmọ yẹn fi dìde náà fi sọ wípé no, this time around, àwọn ò ní gbà. Tó bá jẹ mọ́ pé káàrẹ gan tiẹ̀ bá wọn jà, àbí kí ààrẹ gan kan bá wọn wí, àwọn ready láti fèsì ìbáwí ààrẹ. Àwọn fẹ́ kọ gbogbo àwọn nǹkan tí àwọn people yìí ṣe, àwọn fẹ́ kọ́ ipá gbogbo yẹn ti pọ̀ jù, àwọn like ẹ̀. Reason nìyẹn táwọn ọmọ ẹgbẹ́ yẹn fi jáde. Wọ́n wá jáde tán, ẹ̀yin tẹ́ wá rí pé àwọn ọmọ ẹgbẹ́ jáde, ẹ wá ń sọ̀rọ̀ pé ààrẹ, àwọn ọmọ ẹgbẹ́ ń sọ̀rọ̀. Sunday ló ń fi àbàrà kékeré ló fi ń gba nílá. Sunday máa náwó fún blogger ni. OPC structure wá pọ̀ rẹpẹtẹ. Àwọn ọmọ tó ti sọ̀rọ̀, wọn tí wọ 2% OPC. Tó bá bẹ̀rẹ̀ sí jáde, àwọn ènìyàn máa jáde, wọn máa sọ̀rọ̀ ní social media dẹ̀ rẹ̀ sí. Ó ti easy for everybody. Ẹnìkan ò lè máa halẹ̀ mẹ́yàn kan. Kálukú ló ní fóònù ẹ lọ́wọ́ tó lè fi sọ̀rọ̀. So yẹn lẹ́yìn àwọn ọmọ yẹn fi jáde, everybody fi jáde, everybody náà fi ń sọ̀rọ̀ wípé no, ẹ má bo orúkọ yìí jẹ́, orúkọ yìí làwọn ń jẹ. Tẹ́yìn ò bá mọ ìtumọ̀ orúkọ yìí, tí orúkọ yìí ó bá jọ yín lójú, ó jọ àwa lójú. So gbogbo àwọn tí wọ́n ń parọ́ kiri, tí wọ́n ń sọ oríṣiríṣi, kò sí ìtọ́kàn wa pẹ̀lú yẹn. Tẹ́ bá ti ń ṣe ẹgbẹ́ yín tàbí tẹ́ bá ń dín dòdò yín, dòdò irọ́ yín fún àwọn tẹ́ ń dín fún, ẹ má ta sí ààrẹ, má sọ̀rọ̀ ààrẹ. Tẹ́ bá continue láti máa ta sí ààrẹ, a máa continue pẹ̀lú àtijọ́ gbẹgbẹ́ yín kaná. A ní dúró, kò ní rẹ̀ wá, kò ní sú wa. Tẹ́ bá ti ń ṣe, àwa náà máa fún yín jẹ. Ẹ máa ṣe titi yín, kẹ́ máa fún wọn lówó. Ẹ̀yin ò ní fún wọn lówó, ẹ máa fún wọn lówó. Àwa ààrẹ ò ní fẹ́ anybody ní owó. Gbogbo wa la máa dìde láti defend orúkọ ààrẹ. Nǹkan tí à ń jẹ òun nìyẹn. A lè jẹ́ kí ẹ wá bàjẹ́ fún wa. So ààrẹ olóko ńlá tó bí ọmọ rẹpẹtẹ òní ààrẹ. Structure pọ̀, ọmọ ẹgbẹ́ pọ̀, ọmọ ogun pọ̀, tó tẹ́ ẹ lè máa believe pé ẹ̀kan lè máa dó síbì kan. Ẹ̀yin tẹ́ ẹ̀ jagun rí, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ nǹkan kan, ẹ̀yin tẹ́ ẹ̀ tiẹ̀ nígbà tí ààrẹ ń ṣe struggle, níbo lẹ wà? Kí ni age yín? Ẹ yọ age yín kúrò nínú ìgbà tí ààrẹ ti bẹ̀rẹ̀ sí ṣe struggle. So gbogbo ilé tẹ́ ń sọ yẹn kò kan àwa. Problem ti yín nìyẹn. Àtijọ́ wà lẹ́nu ẹ̀, àtijọ́ máa ná tó bí owó ni. This time around, social media kò sí fún yín, social media wà fún everybody ni. So everybody dẹ̀ free láti sọ nǹkan tó bá wù ní social media. So bí bẹ́ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Mo rí àwọn dèdèrè kan tí wọ́n sọ̀rọ̀ again nípa ọ̀rọ̀ drone, wípé tí ààrẹ sọ̀rọ̀ nínú pálọ̀ wọn, tí wípé tí Àgbàlá Gabriel wá kí wọn, tí ààrẹ ń ṣàlàyé fún wọn wípé tó bá fẹ́ lọ sójú ogun, tó bá fẹ́ lọ jagun, tó bá tiẹ̀ gbé drone dání, ààrẹ ò sọ pé ò lè gbé drone dání. Ẹ lọ wo fídíò yẹn dáadáa, torí ẹ̀yin òpònú tí ẹ wà tí ẹ oní comment sọnù, tí ẹ ń comment, àti idiot tí àjọkú àjẹkú àwọn DSS tó gbé sórí platform àti Kóìkì tó ń sọ wípé ẹ ó wá lọ síbi àwọn yìí, àwọn army tí wọ́n rescue àwọn ọmọ òsíẹ̀lẹ̀. Ó wá lọ gbé drone tí wọ́n gbé dání, ó wá gbé síwájú, ó wá sọ wípé ẹ Gani Adams, drone rèé o tí wọ́n gbé dání lọ sójú ogun. Ìwọ tó ní wọn lè gbé drone lọ sójú ogun, kò kí n ṣe nǹkan tá ààrẹ sọ fún ẹnìyẹn. Ààrẹ ò sọ wípé ẹ lè gbé drone dání lọ sí ojú ogun. Nǹkan tá ààrẹ sọ ni wípé nígbà tó bá ń jagun lọ́wọ́, anything tó bá record bẹ́ẹ̀, tó bá tiẹ̀ gbé drone lọ sí ojú ogun, kò kí n ṣe pé wàá máa fídíò nígbà tó ò tí ì débi tó ń lọ, nígbà tó ò tí ì succeed iṣẹ́ tó lọ ṣe níbẹ̀. Tó bá succeed tán, lẹ́yìn ìgbà yẹn ló ṣe máa wá show bó ṣe lọ síbẹ̀, bó ṣe wọbẹ̀. Kì í ṣe nígbà tí ẹ ṣe ń lọ sínú igbó tó jẹ́ bó tẹ̀ jẹ́ pé òde inú igbó náà, because ẹni tí ò bá kẹ́kọ̀ọ́, tí ò farabalẹ̀ láti lè kẹ́kọ̀ọ́, kò lè mọ bó ṣe máa ṣe. Ó kẹ́kọ̀ọ́ òmò kankan, olóò jáde, olóò lọ sínú igbó, ó wá lọ sí títì express everybody ń wò ẹ̀ báyìí tó ṣe. Ó wá lọ síbi kan tó gbé kinní gbogbo títì yẹn kan tí ò yọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ tó fi lọ ń ṣó yín, ẹni tó ń scam yín, scammer, ẹni tó ń scam yín, tó ń lọ sí títì, tó wá lọ síbi tí wọ́n gbé kinní tí wọ́n ya Old Ọ̀yọ́ National Park sí. Express ló wà. Gbogbo ibi tí ó bá wà, gbogbo ọ̀nà yẹn òun ló wà, kò ń ṣe inú igbó gangan. Tó wá lọ sí main road, tó wá ń ṣó yín, kẹ́yìn náà dẹ̀ rí títì báyìí. Ṣé inú títì yẹn, main road ní express yẹn, ibẹ̀ yẹn ni àwọn agbésùmọ̀mí, ibẹ̀ ni wọ́n wà. Ọ̀dẹ̀ lọ́pọ̀lọpọ̀ yín. So ó wá lọ síbẹ̀ yẹn, wá ń ṣó Ọ̀yọ́ National Park ìyẹn ló ṣó fún yín lẹ́tí ń sọ ń sìn wípé òun ló lọ sí Ọ̀yọ́ National Park. Àní ẹ̀gọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀dẹ̀ lọ́pọ̀ yín, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti ẹ̀ponú, ẹ̀pọ̀ mọ́ ẹ̀kọ́ ẹ̀dẹ̀gbẹ́mu. So because ẹ̀gbọ́n rárá, ọ̀dẹ̀ ni yín. So nǹkan tá à ń sọ fún yín ni wípé Sunday ó sọ fún alára ẹ̀ nínú pálọ̀ ẹ̀, ó lóun mọ ibi tí àwọn agbésùmọ̀mí wà. Kí ló dé tí ò lọ bẹ̀? Ṣé àwọn tí wọ́n ń ta, àwọn tí wọ́n ń rí a màálù, tí wọ́n ń ta màálù, àwọn yẹn ní, ṣé àwọn yẹn ni kidnapper tí Sunday sọ fún ìgbẹ́ lọ mú? Gbogbo wa la mọ̀ láti ayé dáyé dáyé láti mọ̀ pé àwọn Fúlàní, Kò sí ìlú tí wọ́n sí. Gbogbo ibi tó bá dẹ̀ wà, wọn kì í dúró sáàrin ìlú. Àwọn reserve náà máa ń wà. Tá a bá fẹ́ lọ ra màálù, à ń lọ bẹ̀, à lọ ra màálù. Ọ̀dẹ̀ yìí náà lọ bẹ̀ lọ ra màálù o, ó lọ bẹ̀ lọ ra màálù, à ń lọ bẹ̀ lọ ra wàrà, à ń lọ bẹ̀ lọ ra ẹbọ́tọ̀ ìgbẹ́ màálù. Láti alẹ́ láyé ni wọ́n ti máa ń lọ síbẹ̀ lọ máa rà. Nǹkan tá à ń sọ ni pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ wọn legitimately, tí wọ́n ń ta màálù, àwọn yẹn kọ́ ni wọ́n sọ pé kó lọ máa dà láàmú. Ìwọ ló sọ wípé o mọ ibi tí àwọn tí wọ́n ń jí èèyàn gbé tí wọ́n wà. Ó lọ síbẹ̀, ó lọ sí títì, ó wá lọ ń disturb àwọn èèyàn tí wọ́n ṣe, ó wá ń sọ pé ó lọ sínú igbó. Ẹwẹ́, anyway, ẹ̀yin máa lọ inú igbó tí inú igbó yín tẹ́ bá fẹ́ máa lọ, ẹ máa lọ inú igbó ẹ̀ bá ọ̀nà tẹ́ ń lọ, inú igbó títì, inú igbó express tẹ́ ń lọ, ẹ máa lọ sínú igbó yín. Ṣùgbọ́n tásìkò bá ti tó, ààrẹ ti sọ wípé àwọn ready láti collaborate pẹ̀lú àwọn security architectures tó wà nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà. Tó bá ti pè wọ́n, ààrẹ máa jáde, ààrẹ máa lọ, ààrẹ dẹ̀ máa ṣe nǹkan tó ṣe. Nǹkan tá ààrẹ sọ ni pé tó bá fẹ́ gbé drone wọlé, gbé drone wọlé. Recording tó bá ṣe, máì tí ì gbé síta láì tí ì jẹ́ wípé o ti succeed ní operation tó lọ ṣe. Nǹkan tí ààrẹ ń sọ fún yín nìyẹn. O lè gbé drone lọ láti fi detect ibi tí wọ́n wà, but wọn ò ní rí àwọn tí wọ́n rescue àwọn student wa àti àwọn teachers wọn tí wọ́n record, tí wọ́n rescue wọn. Ṣé látìgbà tí wọ́n ti ń ṣiṣẹ́ yẹn, ẹ gbọ́ kí wọ́n gbé drone, kí wọ́n show drone yẹn? Wọ́n show ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n succeed tán, tí wọ́n kó àwọn ọmọ yẹn jáde, ó ní wọ́n tó wá ń ṣe àwọn fídíò yẹn lẹ́sẹ̀ wọn, àwọn fídíò wọn ṣe wọn send the pictures. Nǹkan tí wọ́n ààrẹ sọ fún yín nìyẹn. Ẹ má twist the story, ẹ má twist the speech ààrẹ. Nǹkan tí ààrẹ sọ fún yín nìyẹn. Ẹ lórí ọ̀rọ̀ òṣì ẹ̀lẹ́ yìí náà, àwọn ọmọ tí wọ́n gbà jáde, àti rí àwọn òpònú kan táwọn náà ti ń sọ káàkiri. Wọ́n wá gbé fọ́tò ibi tí Sunday tó ti lọ ya fọ́tò pẹ̀lú àwọn sójà kan, wọ́n wá gbé síbẹ̀ pé wọ́n wá pariwo pé òun ló fún wọn ní information. Àrí àbúrò ẹ̀ náà tó ń sọ wípé àwọn làwọn fún wọn ní information bí wọ́n ṣe mú àwọn ẹ̀. Alórí yìí ti dàrú, ẹ gọ̀gàn ọ̀pọ̀lọpọ̀ yìí. Ṣé ẹ rò pé Yorùbá gọ̀ bẹ́yẹn ni? Yorùbá ọ̀gọ̀ bí ti tẹ́yìn bá gọ̀, tẹ́yìn bá ponú, àwa ò ponú, àwa mọ nǹkan táwọn ṣe. Ẹ gbọ́ nǹkan tí àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, ẹgbọ́n tí wọ́n sọ. Àwọn navy, àwọn air force, àwọn army, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, wọ́n sọ gbogbo bí wọ́n ṣe ṣiṣẹ́. Níbo lẹ ti rí tí wọ́n dárúkọ Sunday ń bẹ̀? Ẹ kàn wọ́n máa ẹ máa ẹ̀yin tí kẹ́ máa gbà, kẹ́ máa gba àràdá òní títí iṣẹ́ tẹ́lẹ̀ lẹ́ni bá ṣe, kẹ́ máa attribute ẹ̀ sí ara yín, kẹ́ máa sọ pé Sunday ló ṣe iṣẹ́ tí ò mọ nǹkan kan bẹ̀. Bẹ́ẹ̀ náà ló parọ́ lórí ọ̀rọ̀ ti ìyàwó Pẹ̀kẹlẹmẹ́sì tí wọ́n mú, àbúrò Pẹ̀kẹlẹmẹ́sì tí wọ́n mú àti ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ náà ló sọ fún àyẹ̀ pé òun lòun arrest wọn nígbà tí yẹn cast tán. Eléyìí sì kò lè sọ pé òun lòun lọ mọ́, torí wípé gbogbo àwọn tí wọ́n lọ, wọ́n ti show fídíò, wọ́n ṣàlàyé bí wọ́n ṣe mú àwọn ọmọ yẹn àti bí àwọn people yẹn ṣe wà níbẹ̀. Kò lè sọ bẹ́ẹ̀ mọ́. Ó wá ń sọ fún yín, ó wá ń ta irọ́ fún yín again wípé òun lòun fún wọn ní information bí wọ́n ṣe mú wọn. Orí yín ti dàrú. Ẹ ṣáà gbọ́ explanation àwọn sójà, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ, bí wọ́n ṣe arrest, bí ọjọ́ tí wọ́n ti lọ síbẹ̀ yẹn, tí wọ́n ti lọ kidnap àwọn ọmọ yìí, ọjọ́ kejì ni wọ́n ti announce pé wọ́n arrest àwọn bíi mẹ́fà nínú àwọn people yẹn. Ìyẹn ni àwọn yẹn ń sọ náà fi negotiate pẹ̀lú Mákindé wípé ẹ gómìnà Mákindé wípé kí wọ́n release àwọn yẹn, then àwọn máa release àwọn èèyàn wa tí wọ́n mú nígbà yẹn. Àwọn yẹn ní àwọn sójà àtàwọn ọlọ́pàá ń ṣẹlẹ̀ lórí tí wọ́n lọ arrest àwọn family wọn, tí wọ́n dẹ̀ wá ń send ẹ̀ sí àwọn kidnappers, àwọn bandits, wípé ẹ wá, tí ẹ bá sọ pé nǹkan kan gbọdọ̀ ṣe àwọn ọmọ wa tó wà níbẹ̀ yẹn o, tẹ́ni bá ti ṣe wọn family yẹn tá ti arrest yìí, a máa make sure wípé àpá wọn. So according to the report tí àwọn sójà tí wọ́n fún wa àtàwọn tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n fún wa, nǹkan tí wọ́n sọ nìyẹn. Níbo ni orúkọ Sunday, níbo ló ti jáde? Níbo ni orúkọ etí ẹkùn, àbágbárí ẹkùn, àbí fùrọ̀ ẹkùn tẹ̀lé dásílẹ̀, níbo ló ti jáde? Kò jáde, kò sí kankan bẹ̀. Lẹ́ẹ̀kan sọ pé ẹ dá security, olódá security outfit sílẹ̀, ó jẹ́ kí ayé kò jẹ́ kán gbádùn mọ́. Ẹgbẹ́ pọ̀ rẹpẹtẹ. Even Ààrẹ Ọ̀nà Kakanfò, níbi tí wọ́n wà generous dé, níbi tí wọ́n kó àwọn èèyàn mọ́ra dé, wọ́n sọ fún yín nígbà tí wọ́n arrest di Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, ó ní wọ́n ti sọ wípé àwọn ò lè dá iṣẹ́ ìṣe gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Gbogbo ẹgbẹ́ jagunjagun tó wà nílẹ̀ Yorùbá, wọ́n ní kí gbogbo wọn kó wọ́n wá. Wọ́n dẹ̀ kó ẹgbẹ́ ìjọ pẹ̀lú bàbá Jimoh Aliu, kọ́lọ̀ kó fọ̀run kẹ́ wọn. Wọ́n dẹ̀ kẹgbẹ́ ìjọ 14 different organizations òun ló wà ní SSSG, South West Security Stakeholders Group, tí ààrẹ dẹ̀ jẹ́ olórí fún. Nígbà tá ààrẹ ò bínú, ààrẹ dẹ̀ nínú 14 yẹn, ẹyọ kan péré òun ni tààrẹ bẹ̀, which is OPC Gani Adams. 13 tó kù, ààrẹ ò bínú wọn. Irú ẹkùn rẹ, irú ẹkùn, irú rọ tó ṣe gbé jáde, ìyẹn làárẹ̀ wa fẹ́ bínú ẹ. Kí làárẹ̀ fẹ́ bínú ẹ fún? Kí ló wà nínú ẹgbẹ́ tó bá dẹ́gbẹ́lẹ̀ àbò dá group sílẹ̀? It's none of ààrẹ's business. Ààrẹ òní kó má dá nǹkan tó bá fẹ́ dá sílẹ̀, ṣùgbọ́n tó bá ti ń ṣe nǹkan tiẹ̀, má dárúkọ ààrẹ, má fún àwọn bloggers ní owó láti máa tarnish image ààrẹ, láti máa blackmail ààrẹ. Ìyẹn làárẹ̀ ò fẹ́, ìyẹn làwọn ọmọ ẹgbẹ́ òun là ò fẹ́. Ìyẹn la fi sọ wípé this time around, táàrẹ bá máa bá wa jà, Wọ́n bá wa jà, wọ́n bá wa jà, àbẹ̀ wọn, ààrẹ dẹ̀ máa foríjì wọn. Ṣùgbọ́n this time around, afẹ́kọ̀ọ́ o, àdẹ̀ máa kọ́ délẹ̀ ní. Tẹ́ bá continue láti máa ba orúkọ ààrẹ jẹ́, láti máa fáwọn bloggers lówó, ẹ wo olórí burúkú eléyìí tó jẹ́ ohun pé òun ọmọ Ọ̀wọ̀ tó ń sọ yí pé ààrẹ wọ aṣọ obìnrin, wọ́n wọ aṣọ obìnrin jáde ní Ọ̀wọ̀. Wèrè ní bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá wò ó dáadáa, àwọn èèyàn ti sọ̀rọ̀ náà nípa ẹ̀. So o lè ní so gbọ̀dẹ̀ sí kan tó jọ wá lójú nígbà tó ń jólè tí wọ́n Sunday tó ẹgbẹ́ tó ẹgbà tó wà nínú OPC. Ẹ ṣáà ti gbọ́ story yẹn náà. Àwọn ọmọ ẹ náà tí a ti wọ àtàwọn tẹ dá sílẹ̀ níbàdàn, tẹ wà sóhùn, tẹ wà bàdàn, wọ́n ní báàgì báàgì lẹ̀ ń jágbà, owó lẹ̀ ń jágbà lọ́wọ́ àwọn èèyàn. So báwo ni ẹ tó wá jẹ́ olè tó wà ní Ọ̀wọ̀, tó yẹ pé olè tó yẹ pé criminal ní Ọ̀wọ̀, báwo ni ìwọ àti ẹ̀, báwo lọ́rọ̀ yóò ṣe ní dọ́gba? Ọ̀rọ̀ yìí máa dọ́gba náà. Ìyẹn wá jáde, ó sọ pé ààrẹ wọṣọ obìnrin. Níbo ló wà nígbà yẹn? Níbo ló wà? Kí ni èjì ẹ nígbà yẹn tó fi ń sọ gbogbo nǹkan tó ń sọ yìí? So gbogbo yẹn nọ́ọ̀sì àràbù nìyẹn. Ìyẹn ò jẹ́ nǹkan fún ààrẹ, kò mú wa rárá, kò ṣe ìkó wa, kò ṣe nǹkan bẹ́ẹ̀. Parẹ́ lóbìnrin bẹ́ẹ̀, láàrẹ wọṣọ obìnrin bẹ́ẹ̀, láàrẹ ṣe gbá bẹ́ẹ̀ lẹ́sàrẹ́ o. Problem gbé sí ilé ayé yín nìyẹn. Gbogbo wa la mọ̀ yín wípé onírọ́ ni yín. Ẹ máa ń wá ọ̀nà láti ba yàn ní orúkọ jẹ́ ni. Ọjọ́ tí èèyàn bá tẹ̀ ti dẹ́kun láti máa ba èèyàn lórúkọ jẹ́, ọjọ́ láti máa ba èèyàn jẹ́, ọjọ́ ènìyàn máa ba onítọ̀hún jẹ́ náà máa ba kanlẹ̀. So ẹ máa jẹ ilé yìí lọ. Tó bá wù yín, ẹ dákẹ́. Tó bá wù yín, ẹ má dákẹ́. Ẹ continue, ẹ máa sọ lọ. Kò ní sú yín, kò dẹ̀ ní rí àwa náà àjọ gbégbé rẹ̀ kíkà náà. Ẹ ṣe.
Ìgbà tẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kókó lọ pààyàn ni. Ìgbà tó lòun lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan kan fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà ní Ìbàdàn, níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni, pé olórí burúkú ni, ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ mi ni Kẹ́hìndé Díyàolú. Mo jẹ́ ìyá Oòduà, Abúlé Ẹ̀gbá, gba Gani Adams. So gbogbo awuyewuye tó ń lọ lọ́tún, tó ń lọ lọ́sì, àfẹ́ bá wọn dá sí tẹ́lẹ̀. Tó dàbí ẹni pé ti Sunday Igboho yẹn, ó ti ń pọ̀ jù. Ìgbà tẹ́mi mọ Sunday Igboho nílùú Ìbàdàn, assassin ni o. Wọ́n máa fún lówó kókó lọ pààyàn ni. Ìgbà tó lòun lọ sóko, òun lọ ṣiṣẹ́ kan for 10, 5 hours, 5 hours nǹkan kan fẹ́ lọ síbẹ̀. Kò lọ síbi ọ̀dọ̀ àwọn bandits o. Ẹgbẹ̀gbẹ́ oko tó wà ní Ìbàdàn, níbi àdúgbò ẹ̀, ibẹ̀ ló lọ o. Kódà gan-an níbi tí mo rí dé, ọmọ Fúlàní kan jẹ́ kó yẹ pé tó bá ti bí dáa, òun máa fún ní owó mọ́tò. Tí ó bá lówó mọ́tò, kó máa bọ̀ wá bá wọn. Àwọn ò ní pa, àwọn máa ná lálùkì ni, pé olórí burúkú ni, ó ń fẹnu já wáyà ni. Sunday Igboho ò lè ṣiṣẹ́ kankan. Ó fẹ́ ní, òun náà fẹ́ ní followers. Nǹkan tó ń ṣe Ibà Gani Adams, Oòduà bàbá tiwa ni, jagunjagun ni wọ́n. Jagunjagun wọn, wọ́n ń ṣe illiterate, because illiterate ni Sunday Igboho. Sọ̀rọ̀ mi ti yé yín. Gbogbo ẹnu tó ń jà yẹn, ẹnu lásán ló ń jà, torí pé kó lè bá di followers, kó lè bá máa fi owó, kó máa gbowó sápò ara ẹ̀ ni. Sunday Igboho kò lè ṣe nǹkan kan, ẹlẹ́nu ni. Èmi tí mo jóbìnrin gan, Sunday Igboho nínú post nínú Oòduà, Sunday Igboho kò lè fèsì mi láti bá mi fà á. Ṣèbí nígbà tí wọ́n wá gbé nígbà kan ní ilé ẹ̀, táwọn bọ́lá táwọn wá bàjà ní ilé ẹ̀, kó ṣe direct ìbọn, bó ṣe máa ń direct ìbọn yẹn, kó lọ yìnbọn wọn mú wọn. Nígbà tí wọ́n gbé lọ sí Kútọ́nù, ṣe bó sunkún bí ọmọdé ni. Nísìnyí ẹnu ẹ̀ wá ń jabla, ó ń jabla sí bàbá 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 ẹ̀. Ọ̀bọ ni Sunday Igboho, ọ̀bọ ni. So gbogbo àtó ń ṣe yẹn, àwáwí ni, àwáwí ló ń ṣe. Ọ̀rọ̀ tèmi ò jù báyẹn lọ.
Lọ olórin kan ló kọrin, ọ̀jọ̀gbọ́n kan ló kọrin, ó ní kí ló dé tẹ wá ń lọ pèrò sọ́kọ̀ nítorí Ìgbòho? Àwọn wèrè tán ò wá mọ̀ ọ̀pọ̀ ọkọ̀ ìparun ni. Gbogbo wọn ń bẹ́, wọ́n ń sáré wọ mọ́tò. Bọ̀dá Gani gangan ló ṣe dráìvà. Àwọn kọ̀mọ́ndà náà ń pèrò sọ́kọ̀ o. Ẹbí arábà ń bí níbo lẹ̀ ń lọ náà? Ẹ má dẹmọ, ẹ ṣàmọ̀ kókó ìparun ni. Àkàndá ni Sunday ọmọ Ìgbòho. Mi ò fẹ́ kọrin lénìí, mo kàn fẹ́ fi orin yẹn kí n kàn fi wọnú program mi ni. Ẹ kí ló dé tí ẹ lọ ń pèrò sọ́kọ̀ nítorí Mọ́jàsọ́lá olóyè Sunday Igboho ṣá ọmọdé ẹ mọ́? Àwọn dìdìrìn òpònú, àwọn kọ̀mọ́ndà, àwọn ọmọ ọjọ́ Tí wọn ò mọ̀ pé ọkọ̀ àbámọ̀ ni. Gbogbo wọn ń sáré, wọ́n ń kó sínú mọ́tò. Mo ní bọ̀dá Gani gangan ló ṣe driver. Àwọn tó pera wọn ní commander náà ń pèrò sọ́kọ̀ o. Ẹ̀yin ẹbí arábà ń bí, níbo lẹ̀ ń lọ náà? Níbo lẹ̀ ń lọ? Ẹ má dẹmọ, ẹ ṣàmọ̀ kókó ìparun ni. Ẹ jẹ́ ká sinmi ọ̀tẹ̀, ẹ jẹ́ ká ṣàgbéjẹ́ mọ́wọ́. Ẹni tọ́lọ́run bá gbà fún, ó ti gbà fún nìyẹn. Ẹni tọ́lọ́run bá fẹ́, ó ti fẹ́ nìyẹn. Ọlọ́run ló fẹ́ Sunday o, ọmọ Adéyẹmọ. Ẹ jẹ́ ká gbà fún, ẹ jẹ́ ká ti ọwọ́ ọ̀tẹ̀ bọ́lẹ̀, ẹ jẹ́ ká kúrò nídìí ọ̀tẹ̀, ẹ jẹ́ ká kúrò nídìí ariwo. Ẹ̀yin náà ṣá ti lo sáà yín, ẹ ti lo sáà yín bó ṣe wù yín, ẹ ti lo sáà yín, ó ti kọjá. Ó wá kú time tiwa, ó kú time ọmọ Adéyẹmọ. Ẹ wá ń gbógun, ẹ ń ṣọ̀tẹ̀, ẹ wá ń ṣe wèrè, ẹ ń ṣe wèrè, ẹ wá dára yín síta bí ẹran, ẹ wá bẹ̀rẹ̀ sí ní jam talk lórí ayélujára. Ìgbòho ẹ̀, Ìgbòho níbí, Ìgbòho lọ́hùn, Ìgbòho ló sọ̀tún, Ìgbòho lọ́sì, Ìgbòho. Ẹ jẹ́ ká lọ sinmi ọ̀tẹ̀ o, ẹ jẹ́ ká sinmi ọ̀tẹ̀ lórí olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Ó wù mí láti gbogbo program yìí tí mo fẹ́ ṣe, ó wù mí kó jẹ́ pé orin ní kí n kàn máa fi ṣe, but ó máa gbà mí lákòókò díẹ̀. Mo pàdé àwọn fídíò kan lóríṣiríṣi tí àwọn OPC tí wọ́n jáde láti máa ṣe fídíò oríṣiríṣi lórí olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Ó jọ mí lójú púpọ̀, ó jọ mí lójú púpọ̀, ó jọ mí lójú púpọ̀. Ẹgbẹ́ OPC ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ìpìlẹ̀ yín, ìpìlẹ̀ yín, kájọ padà sí ìpìlẹ̀. Ìpìlẹ̀ yín ò dáa. Ọ̀tẹ̀ la fi pinlẹ̀ ẹgbẹ́ tá à ń pè ní OPC. Èmi náà ti ṣe OPC rí. Gbogbo àtà wà ní school, tá a máa ń lọ jà kiri ní transport, àwa náà ti ṣe OPC. Gbogbo ìjà Gani Fáṣẹ̀hùn, wàláyé àjọjà ni. Àwa náà ti ṣe OPC rí. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, èèyàn ní ṣe OPC láyé káṣọ rẹ̀ ó mọ̀ pọ́n. Ẹ gbàgbé ẹ̀. Mo gbọ́ àwọn bàbá bàbá, àwọn bàbá bàbá tó yẹ sí pé tí ó yẹ kó máa retí àtúbọ̀tán wọn, tí wọ́n ń jáde lórí ayélujára tí wọ́n ń bú olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Mo wo fídíò ẹlòmíì bá mo ní ìyá àwọn ọmọ bàbá yìí dà. Ẹ̀yin náà wo ìyá tí mo gbé sísàlẹ̀ yìí àti bàbá yìí, wọ́n pọ̀ báyẹn dáadáa o. Àwọn fídíò àwọn tí mo bá pàdé dáadáa làwọn eléyìí. Ẹ̀yin náà wo ìyá tó wà lórí fídíò yìí, ẹ̀yin náà wo bàbá yìí náà. Àlùbáríkà wo ní bẹ lára ìyá onípàrágà yìí? Ìyá tí mo gbé fídíò rẹ̀ yìí, ìyá onípàrágà yìí, àlùbáríkà wo lẹ rí lára ìyá yìí? Nǹkan dáadáa, product eré wo lẹ rò kó lè jáde lára arú màmá yìí? Product eré wo lẹ rò kó lè jáde lára arú bàbá yìí? Lára arú bàbá tí mo gbé sẹ́gbẹ̀ẹ́ wọn yìí, product eré wo lẹ rò pé ó lè jáde lára wọn? And ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí dáadáa, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ. Aláyé ò lè ṣe kọ́ máa wo fídíò mi náà, ìyẹn ti sure. Bàbá ìyá yìí, mi bá ní kí n gbé fídíò ẹ̀ wá, but mo lè padà post ẹ̀. Ìyá yìí sọ̀rọ̀ kan nínú interview tí wọ́n ṣe fún ó ní nígbà tóun mọ Sunday Igboho lẹ́nu tiẹ̀ lọ́hùn, ó ní assassin ni, ó ní wọ́n máa ń gbé owó fún kó lọ pààyàn ni. Olóyè Sunday Igboho Ṣàwọn Adéyẹmọ, ó jẹ́ ká lè take action lórí nǹkan tí ìyá yẹn sọ. Ìyá yẹn ò gbọ́dọ̀ sọ ọ́ lọ gbé o, ọ̀gá wọn ò gbọ́dọ̀ sọ lọ gbé. A gbọ́dọ̀ take action lórí nǹkan tí ìyá yẹn sọ. Point ńlá ni o. Ó nígbà táwọn wà nìbàdàn wípé assassin ni Sunday Igboho lẹ́nu tiẹ̀ lọ́hùn, ó ní wọ́n máa ń gbowó fún kó lọ pa àwọn èèyàn ni. Ó rí, ó dẹ̀ ó physical rẹ̀, àfi ká rí ẹ̀rí ẹ̀ o. Ó jẹ́ ká ṣe mọ̀ pé ìtí Bọ̀dá Gani sọ́njò ní wọn ò tí ì bọ́ ńbẹ̀, owó fine ni wọn ò tí ì rí san o. Eléyìí náà, ó jẹ́ ká lè gbé obìnrin, ó jẹ́ ká lè gbé wọn. Mo fọlọ́run bẹ̀ yín, olóyè, a máa gbé obìnrin yìí o. Ó gbọ́dọ̀ sọ tẹnu ẹ̀ nílé ẹjọ́ o. Ẹ̀ so mo yán ọbẹ̀ yẹn.
Obìnrin yẹn sọ̀rọ̀ tó pọ̀ gan nínú fídíò. Mo kàn wá wo gbogbo ẹ̀ náà pẹ̀lú gbogbo èpè tóbìnrin yẹn ṣẹ́. Mo rò pé àlùbáríkà wo ló wà lára àwọn ènìyàn àwọn eléyìí? Ṣáwọn eléyìí gan ṣe rí mọ́yàn? Tí bọ̀dá Gani bá tiẹ̀ fẹ́ ti àwọn èèyàn síta láti counter àwa tá à ń agitate fọlọ́yè Sunday Igboho ọmọ Adéyẹmọ, ó jẹ́ kí wọ́n lè taari àwọn èèyàn sàn, àwọn èèyàn gidi, àwọn èèyàn tó dùn rí, àwọn èèyàn tó dùn ún wò. Àwọn ló yẹ kí wọ́n taari síta, kì í ṣe àwọn dọ̀dọ́yọ̀, àwọn ìyá tí wọ́n ti bóra kú, àwọn bàbá tí wọ́n ti lo cream táyé wọ́n ti bàjẹ́, ìyá tó ń ta pàrágà, bàbá tó mu tí tán ti mu ògógóró, wọ́n ti mu fẹnu já, gbogbo orí wọ́n ti gbẹ. Ṣóye kó yẹ pé irú àwọn bàbá yẹn.
Ọ̀rọ̀ ààrẹ Aríkúyẹrí yìí, ṣé ń fojú lásán wo ni? Ẹ gbé sínú làákà ẹ̀ kẹ́ wá wo ọ̀rọ̀ èṣù àtàádámà àtọlọ́hun. Kò sí ìgbà tọ́lọ́hun fẹ́ yan adarí àbí tọ́lọ́hun bá fẹ́ gbèyàn kan dìde tá a kì í rèṣù bí lẹ́yìn ìbejì bírú tiẹ̀ yìí. Ọlọ́run pè gbogbo àwọn màláìkà jọ. Ọlọ́run ní isjudu lè ádámà, gbogbo yín ò, ẹ tẹríba fún ádámà o. Lóòótọ́ ẹ jù lọ lọ́jọ́ orí, but o ẹ tẹríba òun, mo fẹ́ fi ṣàdarí yín o. Bọ́lọ́run ṣe fi olóyè Sunday Igboho ṣàdarí wa ilẹ̀ Yorùbá, adarí jagun, olórí jagunjagun ilẹ̀ Yorùbá ní ilé tókò yìí. Ọlọ́run wá ń sọ fún àwọn màláìkà pé isjudu lè ádámà, gbogbo yín ẹ tẹríba fún ádámà o. Fasajadu ilà ìbílísà. Èṣù dìde, èṣù ní níbo? Ojú mi ló ti bí, ọmọ kékeré ni. Bí ààrẹ Aríkúyẹrí ṣe ń du ọjọ́ orí báyìí, exactly bó ṣe rí nìyẹn. Ọjọ́ orí lẹ̀ ń dùn. Ẹ lọ bí Ọlọ́run léèrè pé báwo ló ṣe ṣe. Ẹ lọ kàtàn èṣù dáadáa. Ọlọ́run torí bẹ́ẹ̀ hàǹgì ayé èṣù dé ní bọ̀tí a ní wá màmá ríru ẹ̀, torí kí ni adínà àgbà èèyàn bí èṣù sì kù láyé. Gbogbo kan tá ń ṣe wọ̀nyí ẹ̀ nídìí ẹ̀. Ọjọ́ tí mo tẹ̀lé olóyè Sunday Igboho tí mo rí, mo ní aláyé, mo ní èmi ń gbàdúrà fún yín kọ́lọ́run jẹ́ kọ́ta yín máa pọ̀ sí i. Ó hàǹgì, mo ní bọ̀ Ọlọ́run á gbé yín borí ẹ̀. Daddy mi ní bẹ́yàn bá bí nǹkan èèyàn bá ṣe fẹ́ da mọ́ lọ́tà èèyàn mọ́ ó lọ́ta oníwàá ga ó lè ga. Ẹ̀yin gangan lè po tó ń ṣiṣẹ́ olóyè Sunday Igboho táyé fi mọ̀ pé èèyàn gidi ni, torí kí ni ó ń ṣiṣẹ́ dáadáa, ẹ̀yin ń discriminate ẹ̀. Tí ò bá jẹ́ pé èṣù ṣe kọ́ńkínná, Ọlọ́run ò ní rọ̀fà Ádámù bó ṣe rọ̀fà ẹ̀, kò ní gbéga bó ṣe gbéga. Ẹ̀yin gangan lẹ discriminate ẹ̀ táwa ayé fi rí, táwa Yorùbá fi rí pé o èèyàn lolóyè Sunday Igboho. Ẹ wo program tẹ́ ń ṣe lánàá, ọ̀rọ̀ yẹn ń rùn. Ẹ ń sọ̀rọ̀, ẹ fi sí mú kẹ́ wo ó ṣe drone, ó ṣe bá within a month tó fi ṣe gbogbo nǹkan tó ń ṣe báyìí. Ọ̀rọ̀ yẹn nítumọ̀, ìrìn àjò yẹn nítumọ̀. Ẹ wo iṣẹ́ tó ṣe, gbogbo bọ́n ṣe lọ mú àwọn tó ń mú àwọn tó ń gbàjáde, olóyè Sunday Igboho ló fún wọn páàsì yẹn o, ó tẹ̀lé wọn lọ bẹ́ẹ̀ ni o. Àsìkò gbà tẹ́ ń sọ̀rọ̀ gangan, tẹ́ ń ṣe program òfò tẹ́ ń ṣe yìí gangan gangan, àsìkò yẹn ni máa yìí wà nù gbó tó ń ṣiṣẹ́ fúnran Yorùbá. Àwa Yorùbá jẹ́ mo tiẹ̀ rí Ọlọ́run ṣe kinní kan tá a mọ̀. Ẹ lọ gbà àpótí nílùú tán ti bí yín, kẹ nọwọ́ sí nǹkan kan bẹ̀, kó lóye Sunday Igboho nọwọ́ látọ̀hún yẹn sí nǹkan kan bẹ̀, kọ́mọ ẹni tó fẹ́ já mọ́ lọ́wọ́. Orúkọ yín ò dáa, ẹ kọ̀tàn dáadáa. Nǹkan tó yẹ kẹ́ ṣe, tó yẹ kẹ́ kún lọ́wọ́, àbúrò mi wá rí mi, tó bá wá bá yín, mi ì lè jáde mọ́, àgbà ti dé, ẹ̀rù ń bà mí, mi ì lágbára bí ìwọ. Fine, àwọn boys lélẹ̀ kàn support ẹ̀. Tó ń bá pàtàn àwọn tó gba Yorùbá lẹ̀, tó ń bá ń sọ́bọ̀, tó ń bá ń sọ́bọ̀, tó ń bá ń sọ́bọ̀, wọ́n ní plus Àríkúyẹrí, wọ́n ní plus Madam Àríkúyẹrí, wọ́n á dín yín mọ́. But gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, ẹ máa wo ọ̀rọ̀ yín ti pọ̀ jù. Ẹ ládviser ní ààrẹ, ẹ nídàá ti sọ̀rọ̀ jù, ó ti pọ̀ jù, ọ̀rọ̀ yín ti pọ̀ jù. Kọ́lọ́ ẹ wo ipò yìí, ẹ̀ ń dọ̀tí ẹ̀. Mo dẹ̀ ń gbàládùra kọ́lọ́ ń jẹ́ kẹ́mi gùn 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 gùn. Mi gbàdúrà ìṣubú yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣubú. Torí kí ni bẹ́ẹ̀ ṣe ń dọ̀tí ipò yìí, a nídìí àti máa fún yín láwọn àpọ́nlé àpọ́nlé kankan tí ipò yẹn tọ́ sí, torí ẹlòmíì tó bá fẹ́ jẹ́ lọ́la, kọ́lọ́run jẹ́ kẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ o, kẹ́ má kú báyìí. Bọ̀tẹ́lòmíì bá fẹ́ jẹ́ lọ́la, ẹ ti fi dọ̀tí sípò yẹn, ẹ̀rù ń bà yín. Tọ́lọ́n bá ròyìn òun ṣẹ́, àyà ẹ̀ máa ń kí ni. Ẹ̀rù yín ti pọ̀ jù, ẹ̀rù yín ti pọ̀ jù. Nǹkan tó dẹ̀ fa the main problem tẹ́ ní ni pé ìgbà tẹ́ joyè yẹn, ẹ̀ ń kọjá ayé yín sáwọn ọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe wá ń kọjá ayé yín sí wọn, àwọn tó ní nǹkan agbára wọn ò yọ̀ǹda ẹ̀ fún yín. Wá lámọ̀ pẹ́ jù lọ. Ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ èṣù ni. Ìgbà tọ́lọ́run sọ pé Ọlọ́run dá Ádámù píníṣín, Ọlọ́run wá ní gbogbo ẹ̀yin màláìkà tẹ́ jù lọ yìí o, ẹ dá ayé ṣáájú ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀ bọ̀ easy jùdó lè Ádámù, ẹ tẹríba fún. Wọ́n ti gbàgbé nǹkan tọ́lọ́run fi sí lára.
Ẹ ti gbàgbé nǹkan tọ́lọ́run fi sólóyè Sunday Igboho lára tó fi ń já darí gbogbo wa ni nílẹ̀ Yorùbá. Ọlọ́run wá ní gbogbo yín kẹ́ gbà fún ààrẹ Aríkúyẹrí. Ọlọ́run ní ìzíjùdú lè Ádámọ̀, gbogbo yín ẹ tẹríba fún Ádámọ̀. Bí Ọlọ́run ṣe sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lálágbára, ẹ tẹríba fún Sunday Igboho, tẹ́ sọ pé no yìí fàṣàjàdú ilá ìbílísà, èṣù ló ṣe kán kíná, ẹ̀yin ṣe déédéé èṣù. Èṣù níyín, èṣù níyín. Torí tẹ́ ẹ bá jẹ́ èṣù, ẹ ti gbàgbé nǹkan tọ́lọ́run fi sí lára ni. Ọlọ́run ló gbé dìde, kì í ṣọjọ́ orí, kò kanjọ́. Ọlọ́run ò ń lò bẹ́ẹ̀, ẹ̀ ń gbé bẹ́ẹ̀. Mo jù ú lọ, ọmọ kékeré ni ó ń fly drone. No, Ọlọ́run ní fàṣàjàdú ilá ìbílísà, èṣù nìkan tí ló ṣe kán kíná. Ẹ lọ wo nǹkan tó parí ọ̀rọ̀ èṣù, kó má bàa parí ọ̀rọ̀ yín, kò tí ì dé góńgó báyìí. Ẹ túbá ẹnu yín dẹ̀ lélẹ̀, ẹ tí ẹ mọ irú ọ̀rọ̀ tẹ́ máa sọ. Ọ̀rọ̀ yín ti ń pọ̀ jù. Ẹ ń sọ̀rọ̀ nu fídíò yẹn báyìí, mo sọ pé ẹ gbọ́, mo gbọ́ ọ̀rọ̀ yín tẹ́ sọ pé ọlọ́wọ̀ èèyàn yín ni, ara àrífín nìyẹn, bàbá yín ni. Tẹ́ bá lè sọ̀rọ̀ tẹ́rẹ́ ọlọ́wọ̀ fi ọlọ́wọ̀ ń ṣe ọlọ́wọ̀, kì í ṣe ọba kékeré nílẹ̀ Yorùbá o. Ọlọ́wọ̀ yàtọ̀ o, ó yàtọ̀ gidigidi o. Ọlọ́wọ̀ yàtọ̀ sáwọn ọba tẹ́ máa ń rí fi ní kíní wọ̀nyẹn o. So àwọn èdè àrífín wọ̀nyẹn lọ kọ́ tiẹ̀ àfẹ́ mọ́.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọ̀kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.